Mega on the mix.
Ọ̀ṣun gbèmí o, ẹ bá ń kórè yèyé o. Omi ṣẹ̀wá o, ẹ bá ń kórè yèyé o. Yèyé Adé Olókun, ọmọ Òṣùpá Olú, ẹ bá ń kórè yèyé o. Ọ̀ṣun gbèmí o, ẹ bá ń kórè yèyé o. Omi ṣẹ̀wá o, ẹ bá ń kórè yèyé o. Yèyé Adé Olókun, ọmọ Òṣùpá Olú, ẹ bá ń kórè yèyé o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, ọlọ́yàáyùn, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, ọlọ́yàáyùn, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, ọlọ́yàáyùn, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ọ̀ṣun gbè mí o, mo rẹ́ni kẹ́ẹ̀dé odò náà ni mo kúkú ń pẹ̀rí hun. Yèyé Adé Olókun, ọmọ Òṣùpá Olú o, omi ṣẹ̀wá gbogbo àgbáyé o. Ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, yèyé mi, àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ẹ̀yin ò mọ̀ pé ẹni mọ rírì òrìṣà rẹ̀, ẹni mọ rírì òrìṣà rẹ̀ lòrìṣà máa gbélékè. Ọ̀ṣun gbè mí o, omi ṣẹ̀wá gbogbo àgbáyé o. Ó mọ rírì òrìṣà rẹ̀, Ọ̀ṣun gbè ọ yèyé mi, yèyé Adé Olókun, ọmọ olórìṣà 16 o. Ṣàngó ni wọ́n bọ nílé àwọn bàbá rẹ̀ ni. Ọbàtálá, Ọ̀tá o, Ọya o, Iyemọja o, òrìṣà ajé olókun ni wọ́n bọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ olórìṣà ńlá o, yèyé Adé Olókun o, omi jorí omi o. Funfun lomi o, funfun lomi o, yèyé mi alómi lódò.
Funfun lomi o.
Yèyé mi alómi lódò.
Funfun lomi o.
Yèyé alágbo tí ń wá àrùn sàn.
Funfun lomi o.
Alágbo nílé máa fi ṣàwọn.
Funfun lomi o.
Funfun lomi o, funfun lomi o, yèyé mi alómi lódò.
Funfun lomi o.
Yèyé mi alómi lódò.
Funfun lomi o.
Omi ògùn ara mi àkó. Omi lẹ́yẹ ọ̀jẹ̀ tù jẹ́ pẹ́pẹ́yẹ. Ikú tí ń gbà tẹranko mọ́gì. Òkun rèé o, ọ̀sà rèé o. Ọ̀ràn mi alẹ́ lódò bí oṣù mọ̀rẹ́. Iyemọja tó bímọ líle ní Ṣàngó sì fi lé. Ọmọ Iyemọja o, ọlọ́lá lókun ọ̀tẹ̀tẹ̀ o. Arẹ́yìn pọ́n Ṣàngó o. Iyemọja tó bímọ líle ní Ṣàngó sì fi lé. Arúgbòdò tí ń jègbó funfun. Mọ́jẹ́léwì ló kọ́kọ́ gbé Iyemọja níyàwó ń jọ sí. Ẹ mọ̀mọ́ fún Yemọja.